Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Àjọ PANDEF mà ti bẹ̀rẹ̀ sí nàka lébù sí ààrẹ Muhammadu Buhari báyìí wípé ìkà bẹ́ẹ̀ ìwà ìkà ló wù látàrí bí ó ti ṣe fi àwọn kan sí ẹ̀gbẹ́ kan lẹ́yìn tí omi ń dà láàmú nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ owó ribiribi lẹ́yìn tó tó bíi bílíọ̀nù bílíọ̀nù náírà làwọn kan mà ti ṣàdédé rí báyìí náwọn ilé ní olúùlúwa Àbújá, Kano tó mú ti ìpínlẹ̀ Port Harcourt bákan náà o. Pító kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé owó orílẹ̀-èdè wa Nàìjíríà ò kú ṣe bẹ́ẹ̀ ní ìtumọ̀ mọ́ látàrí bí owó náà ti lè ṣe lè ra búrẹ́dì kankan. Àjọ Àmọ̀tẹ́kùn pé àwọn ṣetán báyìí láti rí wípé ètò ààbò ní ìpínlẹ̀ Ondo tó ń tọ̀sùn làwọn mú lọ́kùnkúndùn o. Àwọn òṣìṣẹ́ tí àjọ NSCDC mà ti gba ìyàwó ọ̀gá àgbà àjọ náà lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí báyìí. Àwọn tí wọ́n jẹ́ ajìjàǹgbara kan ní agbègbè Bakassi mà ti ṣe bẹ́ẹ̀ báyìí jí àwọn òṣìṣẹ́ elépo gbé ní agbègbè náà. Nínú ìròyìn amúlùúdùn, gómìnà ìpínlẹ̀ Kwara mà ti ṣàdédé yan adẹ́rìn-pòṣónú Kut Abiola báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú amúlùúdùn ní ìpínlẹ̀ náà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ìyẹn Donald Trump mà ti jẹ́ kó di mímọ̀ báyìí pé òun ń bọ̀ lọ́dún 2024 gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ajíbádé lẹ́yìn tó jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà ti forúkọ rẹ̀ léde báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lẹ́yìn tó ó ṣeé ṣe kó padà gbàmì gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jùlọ nínú ti ikọ̀ Atletico báyìí lóṣù tó kọjá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ láìkí ẹ, ẹ ṣí ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àjọ lẹ́yìn tí a mọ̀ sí PANDEF mà ti fìròyìn léde báyìí lálẹ́ àná báyìí nàka lébù sí ààrẹ Muhammadu Buhari látàrí bí ó ti ṣe fọwọ́ òsì gbé àwọn kan sọ́tọ̀ wípé wọn ò ní wàhálà, bẹ́ẹ̀ ohun tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù dọ́dọ̀ wọn o. Àgbọ́ báyìí wípé bó tilẹ̀ jẹ́ wípé omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ń lọ sí agbègbè tí a mọ̀ sí Niger Delta ló mà jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari ti kọ̀ báyìí láti yọjú síbẹ̀ o. Àwọn lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ náà jáde yín àjọ PANDEF lọ́padà ń kọminú báyìí látàrí bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe gbé àwọn tó ń bẹ lẹ́kùn gúúsù gúúsù lórílẹ̀‐èdè wa Nàìjíríà sí ẹ̀gbẹ́ kan, bẹ́ẹ̀ sì rèé tó nàka léèbù sí mínísítà tó ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn pẹ̀lú ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nílẹ̀ yìí, ìyẹn ẹni tí a mọ̀ sí Sadiya Umar Farouk, léètò pé ó ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìpínlẹ̀ kan wà léètò pé omi ò débẹ̀, bẹ́ẹ̀ sì rèé wọn ò ní ìjàmbá omi o. A gbọ́ pé ìròyìn náà ló jáde láti ẹni tí ń ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ náà, ìyẹn Ken Robinson o, wípé níṣe ni Farouk náà ló máa jẹ́ wípé ó yẹ kó kọ̀wé fipò sílẹ̀ ni o, látàrí bó ti sọ pé ìpínlẹ̀ tí a mọ̀ sí Bayelsa ló jẹ́ wípé omi ò débẹ̀ o. Ó pé bí ẹni tí ń ṣe mínísítà náà ti ń sọ wípé ìpínlẹ̀ Jigawa nìkan ni omi pọ̀ púpọ̀ níbẹ̀ ló máa jẹ́ wípé ó pọ̀ o, bẹ́ẹ̀ sì rèé ọ̀rọ̀ òun wo púpọ̀ lẹ́nu òun. Ó ń jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn ìpínlẹ̀ 10 léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí sọ wípé omi ń dà láàmú ló máa jẹ́ pé wọ́n yọ ìpínlẹ̀ Bayelsa kúrò wípé omi ò dà wọ́n láàmú, bẹ́ẹ̀ tán nàka wípé ìpínlẹ̀ Jigawa nìkan lomi ń dà láàmú. Ọ̀gá àgbà léyìí tí ó wá jẹ́ olórí fún àjọ PANDEF náà, ìyẹn olóyè Edwin Kiagbodo, ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ náà ló yẹ kí ìjọba àpapọ̀ tètè gbọ́rọ̀ náà yẹ̀wò látàrí pé ẹni tí ń ṣe mínísítà náà ó jẹ́ pé ẹni tó yẹ pé kò ń ṣe èèyàn Bẹ́ẹ̀ sì rèé, ìwà ìkà pọ̀ lára rẹ̀. Gbogbo ìyà ń jẹ àwọn èèyàn púpọ̀ púpọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bẹ́ẹ̀ sì rèé wọ́n nílò ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́. Àmọ́ mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpè pàjáwìrì náà ó kọ̀ láti rí ohun wàhálà bẹ́ẹ̀ ìdààmú lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n ń kojú. Àjọ EFCC mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti wà lójúfò, bẹ́ẹ̀ ojú àwọn ti wà lórí àwọn gómìnà gómìnà bíi mẹ́ta kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, léyìí tó jẹ́ pé ajé ìwà ìbàjẹ́ mà ti ṣí wọn mọ́ lórí báyìí látàrí bí wọ́n ti ṣe kó ọ̀pọ̀lọpọ̀ owó sí inú ilé wọn léyìí tó ń bẹ láwọn ìpínlẹ̀ mẹ́ta kan, àgàlólùwà Àbújá, Kano tòun ti Port Harcourt. Wọ́n pé àwọn gómìnà lẹ́yìn tí wọ́n nàka léèbù náà sí òun náà ni gómìnà Nyesom Wike, gómìnà Ganduje pẹ̀lú gómìnà Matawalle o. Wọ́n pé ìròyìn wá ṣàlàyé báyìí pé àjọ náà ló máa jẹ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó báyìí wòye, ṣe ìgbésẹ̀, bẹ́ẹ̀ ṣe ìwádìí lórí àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà o. Wọ́n pe ṣẹ̀rí gómìnà Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers, òun náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara, òun náà wà ńbẹ̀, bẹ́ẹ̀ gómìnà Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, òun náà wà ńbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti alága fún àjọ tí a mọ̀ sí EFCC, ìyẹn Abdulrasheed Bawa, ló ń jẹ́kọ̀ náà di mímọ̀ o wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní máa wòye, bẹ́ẹ̀ àwọn wo àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà báyìí látàrí bí àwọn ti ṣe wò wọ́n lórí ọ̀pọ̀lọpọ̀ owó lẹ́yìn tí wọ́n lọ kó dání síbì kan o. Wọ́n pé báyìí báyìí àwọn gómìnà mẹ́tẹ̀ẹ̀ta náà ti ń gbìyànjú láti pé wọ́n fi owó náà san owó oṣù fáwọn òṣìṣẹ́. Ìyẹn ni wípé wọ́n ń jẹ́ kó di mímọ̀ wípé ó ṣeéṣe kí àwọn òṣìṣẹ́ náà kí wọ́n má gba owó láti báǹkì wọn, àmọ́ pé wọ́n yóò gba owó náà ní ọwọ́ wọn bákan náà. Wọ́n pé láti ìgbà lẹ́yìn tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti kéde rẹ̀ wípé wọ́n ṣetán láti yí owó padà lórílẹ̀‐èdè wa Nàìjíríà sọ́nà tuntun míì, ló máa jẹ́ pé wàhálà ti dé bá ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà létí wọ́n ṣe bẹ́ẹ̀ kówó jẹ nílẹ̀ yìí o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn sì jókòó wo ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ìmí o. Àmọ́ ẹnìkan lẹ́yìn tí ó ń bẹ ní iléeṣẹ́ EFCC ló wá ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gómìnà mẹ́ta yìí, òun náà ni gómìnà tí a mọ̀ sí Nyesom Wike, bẹ́ẹ̀ Matawalle pẹ̀lú Ganduje, lẹ́yìn tó yẹ pé wọ́n kówó náà lọ sí àwọn ìpínlẹ̀ míì tòun ti olúluwa Àbújá láti tọ́jú owó náà pamọ́ síbẹ̀ fún ìgbà pípẹ́ o. Pító lẹ́yìn tí ó wà lórí ìjọ tí a mọ̀ sí Rìdíìmù, ó mà ti ń jẹ́ kó di mímọ̀, ìyẹn Enoch Adébóyè o, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó náírà lórílẹ̀‐èdè wa Nàìjíríà lówó ọ̀hún ò ṣe bẹ́ẹ̀ ní ìtumọ̀ mọ́. Pító náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé kódà pépà lẹ́yìn tí wọ́n ń tẹ owó náà sí ló mà jẹ́ pé kò yẹ kó máa tẹ owó náà sí o, látàrí bí owó ọ̀hún kò ti ṣe ní ìtumọ̀ bẹ́ẹ̀ tí ò níwọ̀n mọ́ lọ́jà o. Ó pe owó lẹ́yìn tí à ń ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti ṣe bẹ́ẹ̀ gàgà sí báyìí, tó wọ́n ọ̀hún sì ń tó bí 109 níye. Ìròyìn wá ṣàlàyé wípé báyìí wípé ẹni tí ń ṣe Python náà ló sọ̀rọ̀ náà jáde ní dèdé àkókò tó ń sọ̀rọ̀ níbi ìpàgọ́ lẹ́yìn tí wọ́n ṣe ní ọ̀dọ̀ rẹ̀ ní àná, wípé ṣẹ̀rí bí ìjọba àpapọ̀ ti ṣe ń jókòó ronú wòye wípé àwọn fẹ́ tún owó lẹ́yìn tí a mọ̀ sí 200 naira, 500 naira pẹ̀lú 1000 naira náà ṣe láti pé owó ọ̀hún dùn wò lójú, ló mà jẹ́ wípé kíní ọ̀hún yóò padà fa ebi sáwọn ọmọ Nàìjíríà lára ni. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé ebi ń pa àwọn èèyàn, bẹ́ẹ̀ sì rí owó ọ̀hún ò ra búrẹ́dì fáwọn èèyàn mọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kàn ń wòye wípé kó wò ọ̀hún kó dùn wò bẹ́ẹ̀ kó sì dùn rí òun gan ni ọ̀nà. Àmọ́ ẹni tí ń ṣe Python náà ó wá ń jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀nà kan ṣoṣo ní pé ká bẹ̀rẹ̀ sí ní máa tọrọ fún ìdáríjì, bẹ́ẹ̀ sì rèé ká tún máa bèrè fún àánú Ọlọ́run lórí orílẹ̀-èdè wa Nàìjíríà o. Ó wá tẹ̀wájú báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 lòun ò tí ì gbọ́ bóyá ètò ìdìbò yóò wáyé lọ́dọ̀ Olódùmarè. Àmọ̀tẹ́kùn lẹ́yìn tí ó ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́mà tí ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní jókòó parí ìgbìgbó tó báyìí, ṣe ìpàdé, ṣe àfilọ́lẹ̀ ikọ̀ lẹ́yìn tí yóò máa lọ kábọ̀ ní gbogbo àwọn agbègbè lẹ́yìn tó ń bẹ ní apá gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí o. Àmọ̀tẹ́kùn náà lọ́mà jẹ́ kọ̀rọ̀ náà di mímọ̀ báyìí wípé látàrí bí ìgbésùnmọ̀mí ti ṣe pọ̀.
Nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ìjínigbé ti ṣe ń pọ̀ púpọ̀ púpọ̀ làwọn náà mọ̀ wípé bí ọdún bá ti ń bọ̀ ò, kíní ọ̀hún yóò tún lọ sókè sí i. Látàrí ìdí èyí gan làwọn ṣe rí wípé àwọn gbọ́dọ̀ tún ní ṣe pẹ̀lú ètò ààbò náà lọ́kùnkúndùn. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn pátápátá ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Adétúnjì Adélẹ́yẹ, bẹ́ẹ̀ tó tún jẹ́ ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, ló sọ̀rọ̀ náà di mímọ̀ báyìí wípé àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ ti ìpínlẹ̀ wọn yóò bẹ̀rẹ̀ sí ní sowọ́sowọ́pọ̀ báyìí láti pé àwọn ìpínlẹ̀ lẹ́yìn tí ó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo rẹ̀ pátápátá, òun gan ni ẹ̀ṣọ́ ààbò ń bẹ ń bẹ o. Bẹ́ẹ̀ àwọn agbésùnmọ̀mí rí wọn sá tèfètèfè. Wọ́n pé àwọn yóò gbé kinní ọ̀hún kalẹ̀ lẹ́yìn tí wọ́n ń pè ní Operation Gbálégbáko. Wọ́n pé gbogbo ìpínlẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ondo, tòun ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn, tòun ti Èkìtì pátápátá ló mà jẹ́ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ báyìí o. Àmọ́ lọ́ọ́lọ́ báyìí, wọ́n pẹ́ láti ìpínlẹ̀ Ondo títí wọ ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn yóò kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà o. Ọ̀gá àgbà náà ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí pé yàtọ̀ sí àwọn Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ ìpínlẹ̀ lẹ́yìn tí wọn yóò fọwọ́sowọ́pọ̀, wọ́n pé àwọn ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ológun, iléeṣẹ́ ọlọ́pàá, pẹ̀lú àìṣọ́ ara ẹni òun làbòlú léè tó ń bẹ láwọn agbègbè wa lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ yìí. Àwọn ẹ̀ṣọ́ ara ẹni làbò ìlú, ìyẹn NSCDC, mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti ṣe bẹ́ẹ̀ gba ọ̀gá àgbà, ìyẹn ìyàwó ọ̀gá àgbà wọn kan lẹ́yìn tí àwọn ajínigbé jí gbé ní ìpínlẹ̀ Nasarawa lọ́wọ́ wọn báyìí o. Ẹni tí ń ṣe arábìnrin tí a mọ̀ sí Victoria Dadaura ló mà jẹ́ wípé ó jẹ́ ìyàwó ọ̀gá àgbà ti àjọ NSCDC náà lẹ́yìn jẹ́ pé àwọn ajínigbé ṣe bẹ́ẹ̀ jí gbé, ló mà jẹ́ wípé wọ́n ti padà gbà á padà báyìí lọ́wọ́ àwọn agbésùmọ̀mí lẹ́yìn tẹ́ pé wọ́n jí gbé o. A gbọ́ wípé ọ̀gá àgbà lẹ́yìn tí wọ́n jí ìyàwó rẹ̀ náà gbé la mọ̀ sí Apollos Daudara o. Ìròyìn lẹ́yìn tí ó padà wá ń jáde láti ẹni tó jẹ́ alukoro fún ilé iṣẹ́ náà, ìyẹn Olúṣọlá Odùmọ̀ṣù, ní àná lólùwà Àbújá wípé lẹ́yìn ìgbà táwọn agbésùmọ̀mí náà ṣe bẹ́ẹ̀ jí arábìnrin náà gbé ní ọ̀sẹ̀ yìí, ló mà jẹ́ pé àwọn ṣe bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ ní àná, bẹ́ẹ̀ sì lè táwọn tún gbálẹ̀ ní dédé aago 9 alẹ́ ó kọjá díẹ̀ o. Wọ́n pé ní agbègbè Láfíà ní ìpínlẹ̀ Nasarawa ní àwọn náà sì wà ti padà gbá arábìnrin náà sílẹ̀ o lọ́wọ́ àwọn agbésùmọ̀mí léyìí tí wọ́n jí gbé. Tẹ́ bá gbàgbé, ọjọ́ Wednesday ní dédé aago 7 ìrọ̀lẹ́ làwọn agbésùmọ̀mí náà ṣe bẹ́ẹ̀ tí wọ́n jí gbé o. Àjọ NSCDC náà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá, DSS, bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ológun láti rí pé kinní ọ̀hún ó padà ṣe bẹ́ẹ̀ bọ́ sí o. Àwọn tí ó jẹ́ ajìjàǹgbara kan mà ti ṣe bẹ́ẹ̀ báyìí jí àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó jẹ́ ti iléeṣẹ́ elépo lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbé o. Àgbọ́ nínú ìròyìn lẹ́yìn tó wà lóde báyìí wípé àwọn ikọ̀ kan tí a mọ̀ sí Biafran Nation League ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ báyìí ya wọ agbègbè tí a mọ̀ sí Bakassi o, bẹ́ẹ̀ lọ jí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ elépo bíi mẹ́ta kan gbé báyìí láàárọ̀ tòní ní ìpínlẹ̀ Cross River. Ìròyìn ṣàlàyé wípé níṣe ni àwọn àtìláàwí náà wọ́n tún ṣàdédé gba ọkọ̀ ojú omi léyìí tí pé wọ́n tún lò pẹ̀lú àwọn nǹkan míì léyìí tí pé àwọn òṣìṣẹ́ náà ti ń fi ṣọ́ ara wọn sílẹ̀ o. Wọ́n pé ìkíní ọ̀hún wáyé ní agbègbè tí a mọ̀ sí Atabong ní Bakassi Peninsula ní ìpínlẹ̀ náà. Wọ́n pé àwọn òṣìṣẹ́ náà ló mà jẹ́ pé wọ́n wà lẹ́nu iṣẹ́ wọn, bẹ́ẹ̀ wọ́n lọ sínú iṣẹ́ ní dédé aago 9 àárọ̀, ṣùgbọ́n kí àwọn agbésùnmọ̀mí náà tó ṣe bẹ́ẹ̀ kọlù wọn o. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n ṣàdédé jí wọn gbé lẹ́yìn tí wọ́n yìnbọn sókè sódò. Tẹ́ bá gbàgbé, lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni a gbọ́ wípé àwọn tí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ikọ̀ BNL náà ló mà ṣàdédé fi ṣe ìkọlù pẹ̀lú àwọn tó jẹ́ ọmọ ológun orí omi nílẹ̀ yìí o. A gbọ́ wípé ní dèdé àkókò tí ọ̀gá àgbà náà tí a mọ̀ sí Prince Chimezie tó ń lọ lórí omi ló mà jẹ́ wípé àwọn ọmọ ológun orí omi náà ṣàdédé gbaná tì í, bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Nínú ìròyìn amúlùúdùn, gómìnà ìpínlẹ̀ Kwara mà ti ṣàdédé yan ẹni tí a mọ̀ sí Cute Abiola báyìí lẹ́yìn tí ó jẹ́ adẹ́rìn-pòṣónú kan. Ìròyìn ṣàlàyé pé gómìnà ti ìpínlẹ̀ náà ló mà ti ṣàdédé yan ẹni tí a mọ̀ sí Abdulgafar Ahmed Abiola báyìí gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú dídá ẹ̀rín pani bẹ́ẹ̀ pẹ̀lú tòun ta amúlùúdùn ní ìpínlẹ̀ Kwara o. Ẹni tí í ṣe gómìnà Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara náà ló gbé ìgbésẹ̀ náà báyìí o. Ìròyìn ṣàlàyé pé tẹ́ ẹ̀ bá gbàgbé, Cute Abiola náà ló mà jẹ́ wípé ilé-iṣẹ́ ológun torí omi ṣàdédé fọwọ́ òfin mu nígbà kan rí, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n sọ wípé níṣe ni ó ṣiṣẹ́ lòdì sí òfin ilé-iṣẹ́ náà o. A gbọ́ nínú ìròyìn náà nígbà náà wípé ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé-iṣẹ́ náà, ìyẹn Suleiman Dahun, ló ń jẹ́ kó di mímọ̀ wípé Cute Abiola náà ló mà jẹ́ wípé ó ṣiṣẹ́ lòdì sófin, bẹ́ẹ̀ sì rèé táwọn sì fọwọ́ òfin mu. Àmọ́ lẹ́yìn rẹ̀ tí iléeṣẹ́ náà padà á filẹ̀ ló mà jẹ́ wípé ó padà wá kọ̀wé fiṣẹ́ sílẹ̀ wípé òun ò ṣiṣẹ́ náà mọ́ o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe sàǹdákàtà fárákùnrin náà o, bẹ́ẹ̀ sì rèé tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìkíni kú oríire sí i. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí a mọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé tó máa fi di ọdún 2024, òun yóò jáde padà báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ààrẹ ní ọdún náà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà. Trump ló sọ̀rọ̀ yìí jáde ní dèdé àkókò tó wà láàrin èrò níbi tí a mọ̀ sí Iowa o ní ọjọ́ Thursday wípé ó pọn dandan kí òun padà wá gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2024 náà. Ó sọ̀rọ̀ náà jáde ní ìgbà àkọ́kọ́ lẹ́yìn tẹ́ pé ó ti jáde fún odidi ọjọ́ 5 láti ṣe ìwọ́de fún ẹnìkan lẹ́yìn tẹ́ pé òye náà ń díje dupò gẹ́gẹ́ bí ẹnìkan ní orílẹ̀-èdè náà o. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé òun gan ni òun jáwé olúborí ní ọdún 2020, àmọ́ táwọn kan ṣe bẹ́ẹ̀ báyìí gbà á lọ́wọ́ òun, ó pé òun gan ni ààrẹ lẹ́yìn tẹ́ pé ó ti kọ́kọ́ gba ọ̀pọ̀lọpọ̀ ìbò lẹ́yìn tẹ́ pé ó pọ̀ púpọ̀ jù nínú ìtàn o. Nínú ìròyìn ààrẹ ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Falcons torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Rasheedat Ajibade, lọ́mà ti padà forúkọ rẹ̀ síta báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lè jẹ́ pé ó ṣeé ṣe kó wà láàrin àwọn tí yóò gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lè tó gbá bọ́ọ̀lù jùlọ fún ikọ̀ Atletico Madrid báyìí o. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lẹ́yìn tí ó jẹ́ ti ikọ̀ náà, ìyẹn Fatbol Maho, ló ń jẹ́ kọ̀rọ̀ náà di mímọ̀ o lórí ìkànnì abẹ́yẹfò yìí tí a mọ̀ sí Twitter wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Ajíbádé náà ló máa jẹ́ wípé ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú oṣù lẹ́yìn tó kọjá yìí. Wọ́n pé agbábọ́ọ̀lù náà ló máa jẹ́ pé ó ti gbá bọ́ọ̀lù bíi 5 sáwọn nínú bíi bọ́ọ̀lù bíi 12 lẹ́yìn tí ikọ̀ náà ti gbá sáwọn o. Wọ́n pe agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí ó ju ọmọ ọdún 22 lọ ló máa jẹ́ pé wọ́n ti padà forúkọ rẹ̀ síta báyìí gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù lẹ́yìn tí pé ó ṣeé ṣe kó padà gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù jùlọ fóṣù tó kọjá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tí a mọ̀ sí PANDEF mà ti ń nàka lébù báyìí sí ìjọba ààrẹ Muhammadu Buhari látàrí bó ti ṣe dá apá kan ìpínlẹ̀ kan sí fi àwọn míì sílẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù. Àjọ EFCC ti ń nàka lébù báyìí pé àwọn gómìnà bíi mẹ́ta kan ló máa kówó sáwọn ìpínlẹ̀ mẹ́ta kan látàrí owó léyìí tó yẹ pé wọ́n jí kó báyìí. Pásítọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé owó orílẹ̀‐èdè Nàìjíríà ò ní ìtumọ̀ mọ́, bẹ́ẹ̀ owó ọ̀hún ò ṣe ra búrẹ́dì o. Nínú ìròyìn amúlùúdùn, àmúwá fún yín pé gómìnà ìpínlẹ̀ Kwara ṣe bẹ́ẹ̀ yan ẹni tí a mọ̀ sí Cute Abiola báyìí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú amúlùúdùn. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ti òkèrè, àmúwá fún yín wípé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọ pé òun ṣetán báyìí láti padà wá díje gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2024 lórílẹ̀‐èdè náà. Nínú ìròyìn ààrẹ ìdárayá, àmúwá fún yín Wípé agbábọ́ọ̀lù tí ikọ̀ Super Falcons, ìyẹn Rasheedat Ajibade, lọ́mọ àti ṣàdédé forúkọ rẹ̀ sílẹ̀ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù lè jẹ́ pé ó ṣeé ṣe kó padà gbàmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù jù fún ikọ̀ Atletico Madrid lóṣù tó kọjá. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.